Ènìyàn kan ti pàdánù ẹ̀mí rẹ̀ tí àwọn mẹ́rin sì farapa ní ìlú Èkó. Ènìyàn kan ti pàdánù ẹ̀mí rẹ̀ tí àwọn mẹ́rin mìíràn sì farapa bí ìfàǹfà ṣe wáyé láàrin awakọ̀ kan àti àwọn òṣìṣẹ́ tó ń mójútó ìrìnnà ojú pópó ní ìpínlẹ̀ Èkó, LASTMA, àti ọlọ́pàá kan ní agbègbè Àgọ́ Palace Way ní Ìsọlọ̀ ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn tó tẹ àwọn oníròyìn Yorùbá lọ́wọ́ ní nǹkan bíi aago 9 òwúrọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun ní ìjàmbá náà wáyé nígbà tí awakọ̀ náà ń gbìyànjú láti mórí bọ́ lọ́wọ́ àwọn òṣìṣẹ́ LASTMA tó ń lé ló lọ kọlu àwọn ènìyàn mẹ́rin náà. Àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú wọn ní àwọn òṣìṣẹ́ LASTMA náà ń lé awakọ̀ náà lẹ́yìn tó rú òfin ojú pópó, ṣùgbọ́n tó kọ̀ tí kò dúró. Wọ́n ní LASTMA náà lọ stiarin mọ́ awakọ̀ náà lọ́wọ́ tó sì pàdánù ìjánu ọkọ̀ rẹ̀. Lẹ́yìn tó pàdánù ìjánu ọkọ̀ náà ló lọ kọlu àwọn ènìyàn márùn-ún tó ń kọjá lọ, tí ọ̀kan nínú wọn sì pàdánù ẹ̀mí rẹ̀ lójú ẹsẹ̀, tí àwọn yòókù sì farapa. Agbẹnusọ LASTMA Adébáyọ̀ Taofeek fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún àwọn akọ̀ròyìn, tó sì ní àwọn máa fi bí ìṣẹ̀lẹ̀ náà ṣe jẹ́ síta láìpẹ́. Bákan náà ni ọ̀gá àgbà tó ń bójútó òpópónà ìjọba àpapọ̀ Babátúndé Fárìnlóye fìdí rẹ̀ múlẹ̀ pé ènìyàn kan ló bá ìjàmbá náà lọ. Rotimi Orílùwà ló ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.